Olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ iṣẹ́ pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ondo tó dolóògbé, ìyún arákùnrin Rotimi Akeredolu, ìyún Ọ̀gbẹ́ni Dóyin Ọ̀dẹ́bọ̀wálé, tó jẹ́ Special Assistant on Special Duty and Strategy fún gómìnà Rotimi Akeredolu, ó mà ti tú àṣírí lórí irú ikú tó pa gómìnà Akeredolu gan-an. Ẹ rántí ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2023 tó tẹnubẹ́po yìí ní gómìnà Rotimi Akeredolu kú lójijì sí orílẹ̀-èdè Germany, tó sì jẹ́ pé ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 5 ní oṣù kínní ọdún 2024 ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé òkú ẹ̀ padà dé sí Nàìjíríà láti orílẹ̀-èdè Germany tó kú sí. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí irú ikú tó pa ọ̀gá ẹ̀, Dóyin Ọ̀dẹ́bọ̀wálé ní àwọn tí wọ́n ń fi ẹ̀sùn kan Akeredolu lásìkò tí ara ẹ̀ kò yá tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ṣèjọba ìpínlẹ̀ Ondo níbẹ̀, tí wọ́n ń fẹ̀sùn kàn wípé àwọn tó súnmọ́ Akeredolu ń lo ìbuwọ́lù ẹ̀yàn signature láti fi jí owó ìpínlẹ̀ Ondo kó, ó láwọn náà ló máa ṣekú pa. Ó ní nígbà tí ara Akeredolu fi yá dáadáa, ó ní bí wọ́n bá gbé àwọn fáìlì ìjọba lọ síwájú ẹ̀, ó ní Akeredolu lè ṣiṣẹ́ láti àárọ̀ dalẹ́ láì sinmi rárá tí yóò máa buwọ́lù àwọn fáìlì náà. Ó ní gbogbo wàhálà yìí tí kì í fúnra ẹ̀ nísinmi ní làwọn ti sọ fún títì, ṣùgbọ́n tó yẹ pé ìfẹ́ ìpínlẹ̀ Ondo àti bóyá ṣe mú iṣẹ́ takuntakun tó ní ìlú wa padà ṣe ló padà fa àìsàn tó padà ṣekú pa á. Ó ní gbogbo àwọn tó ń fẹnu àbùkù kàn wípé àwọn tó sún máa ń lo ìbuwọ́lù yẹn signature láti jí owó kó, ó láwọn náà ló fi ṣẹ́ pa Akérédolú lọ́rùn tí wàhálà tó fi pa bàbá náà. Ǹjẹ́ lórí tó fa ìjà gómìnà Rotimi Akeredolu àti igbákejì ẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo tuntun báyìí, Ọ̀gbẹ́ni Lucky Ayédàtiwà, Dóyin Ọ̀dẹ́bọ̀wálé ní obìnrin kan tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ìyàwó gómìnà Akérédolú, arábìnrin Betty Anyanwu Akérédolú, ó ní ló máa fa ìjà Akérédolú àti Ayédàtiwà. Dóyin Ọ̀dẹ́bọ̀wálé tó lóun ti ń ṣiṣẹ́ pẹ̀lú Akérédolú, ìyẹn pàwọn ti jọ wà papọ̀ láti bí 30 ọdún sẹ́yìn. Ó ní nígbà tí Akérédolú yan Ayédàtiwà gẹ́gẹ́ bí igbákejì ẹ̀, ó ní ìfẹ́ tó wà láàrin wọn lágbára. Kódà ó ní bẹ́ẹ̀ bá fẹ́ lọ sọ̀rọ̀ Ayédàtiwà fún Akérédolú láìdáa, ó ní kò ní gbàgbọ́ láéláé nítorí pé ó fọkàn tán bàbá náà. Ṣùgbọ́n ó ní lásìkò tí amúgbálẹ́gbẹ̀ẹ́ ìyàwó Akérédolú kan tó lọ ń tú àṣírí àìsàn Akérédolú fún Ayédàtiwà, tó ń sọ ibi tí ipò ẹ̀ wà, tí wọ́n sì lóbìnrin náà tó ní ó ń gbìmọ̀ lábẹ́lẹ̀ pé kí Akérédolú kú, kí Ayédàtiwà di gómìnà kóun lè di igbákejì ẹ̀. Ó ní látìgbà tí àṣírí ti tú sí Akérédolú lọ́wọ́, ìní ìjà ti bẹ̀rẹ̀ láàrin òun àti Ayédàtiwà, tó sì ní nǹkan táwọn èèyàn mọ̀ rèé tó fa ìjà láàrin Akérédolú àti Ayédàtiwà, tó fi jẹ́ pé wọn kò ní gbàgbọ́ nú ara wọn mọ́, tí wọ́n sì tún wá ń bá ara wọn jà.